Ǹjẹ́ o mọ̀ wípé o lè máa tọ́jú àìsàn tó ń ṣiṣẹ́ lágọ̀ọ́ ara yẹn kó rẹ̀ tó máa gbowó lórí ẹ̀? Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Multistream Limited tó ṣe egbòogi Ginger Herbal Extra jáde. Bẹ́ẹ̀ ni o, àìsàn wo ni wọ́n bá fẹ́ra o? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè máa rí tó yàgèlè, tó wọṣọ, tó jẹ́ ẹ̀gúnrégé, ṣùgbọ́n àìsàn ti kọ́ duplex sínú àgọ́ ara ẹ. Tí wọ́n bá wá jẹ́ kan nínú àwọn ènìyàn tàbó léèyàn lẹ́gbẹ̀ẹ́, kàn sí wa lónìí fún ìtọ́jú tó péye nípa lílo Ginger Herbal Extra. Bóyá rúmọlẹ́ẹ̀gùn ni, ìtọ̀ ṣúgà tí a mọ̀ sí diabetes, ojú dídùn tó ń sú tó ń wami, ọgbẹ́ inú tá a mọ̀ sí ulcer, ọ̀rá ara yẹn high cholesterol, jẹ̀díjẹ̀dí, ìdí yíyọ ìyẹn pile, tàbí ìdí tó ti yòròbó tó ń bẹ̀, àìsàn jẹjẹrẹ tí olóyìnbó ń pè ní cancer ni, èyíkéyìí tó lè jẹ́ nínú wọn, nǹkan oṣù tó ń ṣe ségesège, menstrual disorder oríṣiríṣi, ẹ̀yìn dídùn, ara dídùn, ara kíkan gòrògò ń wo àìrígbọ̀nsẹ̀ ṣe wọ́rọ́wọ́, ìyẹn tó pè ní constipation, egbò ajá ìjìnà bẹ́ẹ̀ tó ti ń wojú Ọlọ́run fún ọmọ gan, bọ̀dá sẹ̀ kan sùn lọ, tó jẹ́ wípé ẹ lè ṣe dáadáa, ẹ lè takútú mọ́ ẹ o, kàn sí wa lónìí, gbé ginger lura kò rí iṣẹ́ Ọlọ́run látara ginger. Àbí n tó ń ṣe ìwọ ní ti ẹ̀ dárúkọ ẹ̀, kàn sí mi, jẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí, ká sọ bó ṣe máa lọ àti bó ṣe máa jẹ́. Ó tún lè máa tọ́jú àìsàn tí wọ́n rò pé ó lágbára yẹn tó náwó lé lórí yẹn, kò tún máa mẹ́kọ̀ọ́ owó níbẹ̀. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, jẹ́ kí n gbé ẹ̀ débẹ̀. Ẹ ṣáà ti DM mi tàbí kó ṣe kí ni, gbà mí láago WhatsApp mi tàbí kó pè mí. Ó lè DM ká jọ sọ̀rọ̀ lórí bó ṣe lè jàǹfààní látara lẹ ginger, látara Multistream, tó máa fi dọlọ́rọ̀, tó máa tún fi ṣe kíni, tó máa fi ní ìlera tó pé. Ìlera lògùn ọ̀rọ̀ o, tọ́jú ara ẹ̀.